Ilé ìgbé tó àṣẹ àbùrùjánà ẹ tẹ́wọ́ yín lé pọ́lọ́ mọ́jà ṣe rí ibú lára àyà wa.
Àmín.
Eré ibú lọ́mọ mi máa ṣe lára àyà rẹ̀ ní fi ń ṣe játijàti kí láyé báyìí nísìnyí.
La ilaha illallah.
Kálukú wa ń gbé ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ níyìn náà ló jókòó sí lánàá bó ti yàgbẹ́ bẹ̀ wọn náà nù ni ẹ filẹ̀. Ìyá rẹ̀ sépèlé ni, ó sojú tiwa, ó sojú tiwa, ìyá rẹ̀ sépèlé. Ẹ wọ nǹkan ó gbére ibú lára ìyá rẹ̀.
Dákun, gbogbo àwọn ọmọ, ẹ jẹ́ ara dáadáa lára àwọn òbí wa.
Ìlàfà ń wínú tíra yìí o. Wọ́n mọ̀ ní aqama ala birril walidayni, ẹni ọba dìde dúró tó stand lórí pé wọ́n ṣe dáadáa pẹ̀lú àwọn tó bí mi, wọ́n èèwọ̀ lẹ̀ ni, yarfa Allahu darajatahu. Ọlọ́run mo sì gbéga nípò. Wákìlá wọ́n wá sọ báyìí pé anna Musa, anabi Musa kala ó ní ya Rabb.
Ẹ dákun, kẹ́ ẹ tó sọ̀rọ̀ àlẹ́ Musa ọlọ́mọsá ọ̀kan lọ́sàrí wá ní ìsìnkú má gbàgbé.
Ẹ tún wí.
Torí ẹrú lọ́rọ̀ bẹ́ẹ̀ bá tètè sọ yọ lọ.
Ọ̀ya, ẹ sọ.
Ìyá rẹ̀, wọ́n wá fẹjọ́ ìyá rẹ̀ sùn ọ́. Ẹ kìlọ̀ fún àwọn màmá o, ẹ kìlọ̀ fún àwọn màmá o, sí ìyá rẹ̀ ní, ẹ dákun, nígbà wọn sọ̀rọ̀, àmọ́ ojú wọn náà ló fi wá sọ pé ah, ṣé màá wùn ni.
Sáwọn alájà ó ti pọ́n máwọn alájà jù.
Ah, mo ti mọ̀ pé wọ́n kábùkù.
Mo ti mọ̀ pé wọ́n kábùkù wọ́.
Ẹ wò tó sẹ́yìn ni pé ẹ má wulẹ̀ wá mi kí n tí wọ́n bá ṣe ẹ ṣe fún wọn.
La ilaha.
Èsì ọmọ dáadáa.
Èsì ọmọ rẹ.
Ọmọ bú ni ọ.
Ọmọ bú ni ọ, ayé ọmọ sépèlé ọ ni, èsì ọmọ rẹ.
Àwọn akpé ẹ̀wù tọmọ rẹ̀ náà wí ọmọ rẹ̀ ọ̀tá lábùkù níyà
Wọ́n pé, ọmọ lálábùkù níyà ń.
Ọlọ́run bá kẹ́ bàbá Lágbàjì àti gbogbo àwọn ẹni Ọlọ́run pátá bí irú wọn wọn ní táyé yìí ọgbà wa àti máa dá ọkọ̀ wọn torí àkókò. Àwọn òkú tiwa náà, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá yááfi wọn.
Àmín.
Àwọn ìyá wa tí ń bẹ nítẹ́, àwọn tí ń bẹ lẹ́ńkùnlé, àwọn tá àti ẹ̀mẹ́ ní asin ibẹ̀ mọ́ ọ, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
La ilaha illallah.
Allahumma àmín.
Bàbá ọlọ́lá wa bàálù lọrin, Ọlọ́run bá wa sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Dákun Ọlọ́run má dáadáa ó làwọn rú.
Àmín.
La ilaha illallah. Báwa fi wọn lọ́kàn balẹ̀, fi ìlú láyà balẹ̀ fún wọn, fàwọn náà láyà balẹ̀ fún ìlú.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà, Ọlọ́run bá dúró tì wọ́n. Ìmáàmù Màlẹ́, Ọlọ́run bá dúró tì wọ́n. Bàbá ìmáàmù Gàmbàrí, Ọlọ́run bá dúró tì wọ́n. Ajánásí, Ọlọ́run bá sórí ẹ fún wọn.
Àmín.
Bàbá wa àfa àràbànà, Ọlọ́run bá pẹ̀lú yín o.
Àmín.
Àti gbogbo àwọn àlùfáà wa pátápátá, Ọlọ́run bá sórí ẹ fún yín.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Masha Allah.
Gbogbo olólùfẹ́ ètò Ashabul Janna.
Humul faizun.
Ẹlòmíì ò ti dúró níbi rédíò, níbi asọ̀rọ̀mọ́ àpótí asọ̀rọ̀mọ́ gbèsè yìí yí pé ha, òun ọgbọ́ ètò yìí lónìí. Èmi náà ti mọ̀ pé ẹ fẹ́ gbọ́, bẹ́ẹ̀ sì máa gbọ́.
Ẹ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run.
Allah.
Ẹnu wọn bá ti máa sọ mọ́. Gbogbo yín la kí, ọlọmọsọ̀bà wa san yín lẹ́san olóore.
Àmín.
Àfàwẹ̀ wa Islam, ẹ sálámọ̀ sílé.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Ohun àfàwà lẹgbẹ́ wọn Sheikh Ibrahim Hanbali al-Imam Guniya apá náà kásẹ̀gì ẹwà Islam. Àfàwà Ọlọ́run jẹ́ àmọ́ rí yín bá.
Àmín.
Ọlá ìyá àti bàbá tẹ tara wọn jáde.
Àmín.
Ọlá àfáà yín wájú Ọlọ́run.
Àmín.
Bọ́lá wọn ti máa ṣe fún yín.
Allahumma àmín.
Àfàwà ẹwà Islam, mọ̀mọ́ tún lọ ọjà lánàá.
Ọlọ́run pẹ̀lú.
Gbogbo ẹ̀yin oníṣòwò tèmi náà jẹ́ kan nínú yín, sẹ́wọ̀n kí bàbá olóróró lè mí. Gbogbo ẹ̀yin oníṣòwò pátá, àfàwà ẹwà Islam, nǹkan wọ́n sí ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà tí a bẹ̀rẹ̀ òróró wa, 10 million ní tírọ́ọ̀kì kan. Àfàwà ẹwà Islam, lánàá tí mo lọ béèrè ní wọ́n ń jẹ́ 34 million. N tá n gbé ní 10 million, ó wá di 34 million. Àfàwà ẹwà Islam.
Igbá ńlá ni.
Níbo là ń lọ?
Igbá ńlá ni.
Níbo là ń lọ? Gbogbo ẹ̀yin oníṣòwò bíi tèmi náà, gbogbo ẹ̀yin ọlọ́jà tuntun ni, òun ráìsì ẹlẹ́wà, òun gàárì, òun gbogbo ẹ̀ elépo pupa, gbogbo yín pátá, ẹ Ọlọ́run ò dákun, yóò jẹ́ a máa ta o.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Yóò jẹ́ a máa ta o.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Allahumma àmín.
Àfàwẹ̀ wa Islam.
Ọlọ́run pẹ̀lú.
Hamdan ala kulli mahbubin. Adúpẹ́ fún gbogbo olólùfẹ́ wa. Wa hamdan ala nabiyyina Muhammadin.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún anabiwa Muhammad. Èyí alladhi qala innal halala bayyin wa innal harama bayyin. Anabi tó fi yé wa pé bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ ni ó hàn gedegbe, Èèwọ̀ ní ọ̀hàn gedegbe. Adúpẹ́ fún o. Wa hamdan lilladina ullimna ma fil kutub. Àtúnwá dúpẹ́ fáwọn àfáà wa, àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ní tí ń bẹ nínú tíra, ntọ́lọ́hún fẹ́ ni, ntọ́lọ́hún ọ̀fẹ́ ni, ìrìn tí ń wu Ọlọ́run ni, ìrìn tí ń bí Ọlọ́run ọba nínú ni, ọ̀rọ̀ tọ́lọ́hún ń fẹ́ ni, ọ̀rọ̀ tọ́lọ́hún ọ̀fẹ́ ni. Ẹ̀rí àwọn àfáà tó fi hàn wá bẹ́ẹ̀, a máa dúpẹ́ fún wọn. Alukubara ulkubara, àgbàlagbà ó máa jẹ́. Kọ́dà bí wọ́n bá bí ẹnìkan ní aago 2 gẹ́rẹ́gẹ́, ńgbà wọn ò tún bí mi, wọ́n bọ̀ wọ́n ní aago 2 kọjá ìṣẹ́jú 2.
Àti jùlọ náà.
Ó jù lọ náà nù, kìí ṣe gbẹ́ ẹ̀ náà nù, ó jù lọ fífì náà ni. Wàlẹ̀ álìmù álìmù, onímímọ̀ onímímọ̀ náà ni wọ́n máa jẹ́. Èyí ṣe tá a fi ń ṣàdúrà fáwọn babalágége lónìí, ìmọ̀ ni o. Èyí ṣe tá a lè má dàkọ Àlájì àgbà, ìmọ̀ ni o. Èyí ṣe tá a gbàgbé babalágbàjì, ìmọ̀ ni o. Ẹ̀yin bàbá wa ń lé abí kan, ọlọmọṣà wọlé àwọn ẹ wò, ìmọ̀ ni o. Bàbá wa ń tẹ̀gbá, ìmọ̀ ni o. Bàbá wa bẹ̀gọ́rẹ̀, ìmọ̀ ni o. Àáfàá ní bá ní, ìmọ̀ ni o. Bàbá ń lé kọ̀rọ̀, ìmọ̀ ni o. Gbogbo wọn wọn ni bàbá wa àgbárígidọ́mọ̀, ìmọ̀ ni o. Gbogbo wọn yányán ìmọ̀ ni. Onímọ̀ lónímọ̀ wọn máa jẹ́. Afáyẹ̀wò Islam, fatuwatuna al-yawmi tadullu ala birril walidayn. Ibi à ń lọ gan.
Allahu akbar.
Ọ̀rọ̀ wa lónìí wọ́n máa wá dá lórí ìṣerere, ìṣe dáadáa pẹ̀lú òbí méjèèjì. Ẹ̀yin tẹ́ ń gbé tó Ashabul Janna ní Diamond 88.7, ẹ̀rí báyìí, bọ́ ọ bá ní ìyá àti bàbá, bọ́ ọ bá wá aráàlú Janna Ọlọ́run, ọwọ́ ayé asán. Àwọn méjèèjì nìyẹn lálẹ́ aráàlú Janna lára wọn lópin bàtà bá ti mú gbogbo ìwọ̀ ọ̀tọ̀lọ́run tó pé inú ìwọ̀ ọ̀tọ̀lọ́run náà tún ní ká tọ́jú wọn.
Tọ́lọ́lọ́run sọ̀rọ̀ ń pa wọn.
Tọ́lọ́lọ́run sọ̀rọ̀ ń pa àwọn méjèèjì. Birrul walidayni salafun ala kulli shay'in. Ìṣe dáadáa, ìtọ́jú òbí méjèèjì, ìjẹ́ wọn máa gbádùn, ìjẹ́ kéèyàn kẹ́ wọn, kó kẹ́ wọn lójú, kó kẹ́ wọn nímú, òun ló ṣáájú gbogbo nǹkan. Ẹnu tí ó ṣáájú illa ma'rifatullahi ta'ala. Ẹ̀rí ntí ó ṣáájú òun ni ìmọ̀ nípa Ọlọ́run, bàtà àbùdù àti sísìn Ọlọ́run. Wàbẹ́ẹ̀dà wà mọ́ lẹ́yìn eléyìí ni birrul walidayni, ntọ́kàn ní ká ṣe dáadáa pẹ̀lú àwọn tó bí wa. Àfàwẹ̀ wa Islam, ẹlòmíà ní alihamudulilayi, òun ti síra o, òun ti sin yá òun, òun sì ti sin bàbá òun. Ẹgbẹ́ sọ síra.
Ṣe pé nígbà tí mo sì láyé mọ́. Àwọn bàbá ti sọ́kún tó lọ, bàbá ní ìgbà òun gan ni iṣẹ́ bẹ̀rẹ̀.
Ìgbà tí Nígbà tó sin wọ́n ni.
Iṣẹ́ bẹ̀rẹ̀ nù. Tó sí ìyá àti bàbá mọ́ wọn. Torí tó bá kírun, tó bá ti ṣàdúrà fún wọn, kì í ṣe pé Ọlọ́run ní gba irun rẹ̀, àmọ́ kò ní tètè kọjá síwájú Ọlọ́run.
Téèyàn kírun tán.
Tí ò wá
tó ti pé fàyè sáfà rẹ̀ tàfà nǹkan bọ̀ ilé àròbí kàfàràgàbọ̀ kọ̀ wá ṣàdúrà fún bàbá àtìyá láàrin àdúrà tí ń ṣe.
Àwọn bàbá ní kì í ṣe pé Ọlọ́run ní gbànú rẹ̀ o, àmọ́ kò ní tètè kọjá síwájú Ọlọ́run.
Kò ní tètè kọjá síwájú Ọlọ́run ni Ọlọ́run ó gbàrún.
Bí èsì lágbára tó ní.
Lẹ́ànà kulla birrin yumkinu radduha illa birrul umm. Gbogbo oore láyé lọ́rọ̀rùn àti dá padà pé ah, ọmọ ni nígbà tí o sí bàbá rẹ̀ láyé mọ́, nígbà tí o sí ìyá rẹ̀ láyé mọ́ o, àfẹ́wà Islam àwọn ni wọ́n rán títí tó fi dé yunifásitì, ó tún kọjá ń bẹ̀, ó tún lọ ìlú èbó, àfẹ́wà Islam lọ́ràn sẹ́ẹ̀rí òun náà wá dé èèyàn àṣẹ rọ́dù dáadáa tẹ́ ẹ ṣe fún ni ìyẹn lè dá padà. Abẹ́rẹ́ yọmọ wa rọ̀jò gbogbo nǹkan sọ́dọ̀ àfẹ́wà Islam. Èyí ṣe àfa mi nu àwọn gbogbo mo ti lu ayé, àfẹ́wà Islam ni gbogbo tí mo dà lónìí àwọn Ọlọ́run fi ṣe sábàbí. Ẹ̀rí òun dùn ún dá padà, ẹnu téèyàn ò lè dá padà tí ò sí rọ́dùn fún òun ni birrul umm dáadáa yá.
Kò sí dáadáa tó lè ṣe tọ́ran ìrú rẹ̀ yọ kan nínú oyún tó wà.
Allahu akbar. Ẹ̀rọ kùn ebi kìíní mu dáadáa.
Ó ti ṣẹlẹ̀ sí wàlíyọ̀ Ọlọ́run rí ni ìrú rẹ̀ yọ kan nínú ìyẹn ni tá a rún bá tá a rún. Gbogbo dáadáa téèyàn ó lè ṣe kò sí tọ́ran rúnrún rẹ̀ yọ kan tó rúra nínú ìyá rẹ̀ tó ti sọ pé yé.
La ilaha illallah Muhammad rasulullah. Wa kullu duyuni yumkinu radduha illa birrul ummi. Gbogbo gbèsè ńlọrọrùn àti dágbàdà pé tọ 1 million tẹ yá mi, ẹ má bínú pọpẹ́,
Náà ni ntí ò ṣe é dá padà, òun náà ní dáadáa tí ìyá ṣe pẹ̀lú ọmọ ẹ o. Ọmọ ní ọmọ sáré pé Ọlọ́run o, má jẹ́ ń kọsẹ̀ lára yín o.
Eré ibú tẹ́lòmíì sí lára ayé ẹ̀ ni.
Eré ibú tọmọ mi ṣe lára ìyá rẹ̀ ni.
Ló ti dáná.
Lára ìyá ló ti dáná.
Ẹlòmíì sì soríire.
Lára ìyá ni.
Lára ìyá mọ̀ ìyá rẹ̀.
Ọlọ́mọsàjà àwọn ọmọ owó ṣe rire o.
Àmín.
Ọmọ mi ṣe rí ibú, àmàrà ìyá ló ti gbé rí ibú ni. Eré ibú ni ó tún wá gbọ́njú bá.
Láfi ń kìlọ̀ fáwọn ìyá tòní, ẹ má ṣépè láwọn ọmọ yìí. Ogun tí wọ́n máa ṣe, ẹ máa fara dẹ̀ sí máa kọ́ wọn lẹ́kọ̀ọ́, torí tẹ́ ẹ bá wí yọ lẹ̀ mọ́ wọn la.
Oh. Àlẹ́ ummu hiya masdarul aman. Ìyá tẹ́ ẹ rí wọn, ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ní ìyá láyé, ẹ dákun, ẹ tọ́jú wọn, ẹ dákun, ẹ tọ́jú wọn.
Àfi tọ́jú wọn ló sọ fún wọn.
Gbogbo téèyàn fi tọ́jú wọn, ọlọ́mọṣà fún wa.
Àmín.
Ẹ dákun, ẹ tọ́jú wọn. Ìyá gangan, àwọn gan lọ gangan ìfọkànbalẹ̀.
Ọ̀gángan fọkàn.
Ọ̀gángan ìfọkànbalẹ̀. Wa masdarul baraka, àwọn lọ gangan àlùbáríkà. Ìyá mi àní máa lọ, máa lọ, mo fọlá dáadáa tó ṣe fún mi, mo fi bẹ̀ lọ́wọ́ nínú àwọn tí wọ́n mú, tí wọ́n fún nípò tó ń wà lọ yìí, ọjẹ́ kan nù wọn. Ọlọ́run ó sì gbà.
Ó jẹ́ èèyàn.
Ó jẹ́ èèyàn.
أحب الوالدين إلي أمي.
Ẹ gbọ́ àfa àti ń sọ̀rọ̀ ni o.
ولولا الأم لم أبقي مرامي.
Àfa ìwà Islam.
هي الأدلاه في أعضاء جسمي.
Ọmọ mi ṣe ibú lára ìyá rẹ̀, ní wọ́n ń ṣe rédèrèdè kí ayé. Kálukú wa ń pẹ́ ẹ má bá wí, ẹ má bá wí, ẹ má bá wí, ìyá rẹ̀ ṣépele ni. Ọmọ mi wá ń ga láyé, ń ga bóde yìí, kálukú àdìdé ńlẹ̀ bọ́dọ̀ kálukú wọn pé ó wọn pé ìyá rẹ̀ ni, wọ́n ní ara ìyá rẹ̀ ló ti gbé, ìyá rẹ̀ ṣàdúrà fún ni.
لأسعد في
Gbogbo àwọn ọmọ wa tá à ń bí láyé lónìí, ọlọ́mọṣà jẹ́ wọn ṣeré lẹ́ra ọ̀yá, jẹ́ wọn ṣeré lẹ́ra wa bàbá.
ودادك ليس يهدمه وداد. جزاك الله بالخيرات أمي.
Ọwọ́ ṣàdúrà. Àfa wa Èmi náà wí bẹ́ẹ̀, Ọlọ́run.
Èmi náà wí bẹ́ẹ̀.
Jazakillahu bil khairati ummi.
أحب الوالدين إلي أمي.
Ìyanu ni, ìyanu ni. Oṣù 9 lè lóyún ní gbé kí.
ولا
Ọ̀pàdé ntí ọ̀dà, ọ̀pàdé ntọ́ da.
Ọ̀dà tòun tí bó ṣe gbé inú ibi tún pa.
Ebi sì tún pa tòun tí bó ti gbé sínú nìyà. Ah, la ilaha
Yóò gbé lérí, yóò fà lọ́wọ́ nítorí kọ́ mo lè jẹ́.
أحب الناس لي أمي.
Ó nínú èèyàn tí mo fẹ́ràn jù, òun ni ìyá mi, ìyá mi. Ha, ta ni ó kì mí tó lè dàbí tìyá mi? Ta ni ó bá ń sọ̀rọ̀ tí ó dàbí tìyá mi? Ta ni ó bá ń sọ̀rọ̀ tọkàn mi ó gbà pé bẹ́ẹ̀ ni tí ń bá mi sọ yìí, bó ti fẹ́ káyé mi orí ní sọ, ìyá mi ni.
ومن
Bí n bá róore yóò dùn mẹ́lòmíì náà, àmì ni ó dùn mọ́ jù ìyá mi ni.
La ilaha illallah. Ẹ tún kí ni òun yà fẹ́ wá sí.
Bí n bá róore, tóore náà bá pọ̀, ó kéré ni, kò sóore kan ní oore Ọlọ́run tó kéré bó ti wò ó lè jó oore tó bá dé. Kìí ṣe pẹ́lú mi tó bá gbọ́ kò dùn mọ́, ó dùn mọ́ àwọn náà, wọ́n sì dúpẹ́ pọ́lọ̀ ń sóore fún mi. Àmẹ́ni tó dùn mọ́ jù kò lè tó ti yá mi.
La ilaha illallah.
أحب الناس لي أمي.
Ìyá mi ni mo fẹ́ràn jù.
ومن بالروح تفديني.
Ọ̀fẹ́ mi rẹ̀ díje mi ni gbogbo tí ń bá ń bọ̀, ìyá mi á ní bẹ́ẹ̀ ni, tí ọba sọmọ mi, èmi ni kò ṣe.
فكم من ليلة قامت.
Àfa lọ́pọ̀ nú òru tó ṣe pé ìyá mi ò ní sùn, yóò dìde dúró, yóò máa pàṣẹ nítorí tèmi kí n lè bá sùn ní. Bí n bá ń sàárẹ̀, yóò máa hàn lára ìyá mi. Bí n bá ń hu eyín tó di pé n wá ń tínrín, ń jẹun dáadáa, yóò sì máa hàn lára ìyá mi. Ah!
Bí nǹkan ń ṣe bí ẹni ó tọ́jú ọmọ rẹ̀ láyé ọ̀tọ̀ ọlá.
فكم من قامت على مهد.
Torógùn kóògùn lẹ́lẹ́mí ń gbé kí ọ̀tọ̀ gbé rẹ̀ ládìẹ̀ ni òun ó sì tọ́ ọlá nítorí ọmọ.
تغطيني.
Yóò tọ́ ọlá.
Ah, àfẹ́ wa sọ.
تخاف علي من برد.
Bótútù bá tún dé, ìyá mi ó da gbogbo aṣọ bò mí. Bọ́ bá daṣọ bò mí tán, yóò tún wọ súwẹ́tà fún mi. Bọ́ bá wọ súwẹ́tà fún mi tán, yóò tún wá fi àwọn fìlà kan bẹ tí wọ́n ń dé fáwọn ọmọ ń jọ̀hún bí abetí ajá báyìí. Ìyá mi yóò tún wá dé, yóò wá sólókùn bí agbọ̀n kó tútù ọmọ bá mú mi yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ah,
Àwọn èèyàn mọ̀ wá sọ pé òun ti mú ẹ sí fìlà.
La ilaha illallah. Ah, ọmọ tí ó bá ṣe dáadáa fún ìyá rẹ̀ àti bàbá rẹ̀, ó kẹran.
Níbi tí tòní ò ti fẹ́ pọnmọ, àwọn tòní ò fẹ́ pọnmọ.
ومن علم
Wà kíní kan wà gbé kọ́yà.
ومن مرض.
Afẹ́wà Islam, afẹ́wà Islam, ìyá mi ń rù, ń rù, wọ́n wá ń bí alájà ẹ̀ ń rù, ó ní ọmọ yín náà ni àárẹ̀ tí ń sọmọ mi yín náà ni kò jẹun látàná.
Òun náà sì gbádùn mọ́.
Òun náà sì gbádùn mọ́, ìyá wa ń rù nítorí ọmọ.
Omi ọ̀rọ̀ ọmọ rẹ̀ wọ́n kàn ń sọ̀rọ̀ síra náà ni pé bí òun wà kò mọ kankan ọmọ dẹ́rùn.
La ilaha illallah.
Ìyá náà sì gbádùn mọ́ nílé.
ومن علم.
Ìwọ wá lówó tán, ọlọ́lá tán, ọ̀ngbádùn ayé, ọwọ́ àgbàgbé àwọn méjèèjì, ọ̀nà olóògbé wájú Ọlọ́run?
ومن علم.
Ọ̀nà kó tó dọ̀dọ̀ Ọlọ́run gan.
Kó tó dọ́dọ̀ Ọlọ́run gan.
Láyé gan bí ló gbégbà.
أناديها فتغنيني.
Mo fẹ́ sọ kíní kan.
Ẹ sọ, ẹ sọ.
Bóyá ní wọlé ọ̀rọ̀ ìyá yìí ni gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ìjọba lé wa lérí, ẹ dákun, àfìyá yín bẹ̀ yín, ẹ ṣàánú wa.
Ẹ sọ. Ẹ ṣeun.
Bóyá wọn ó gbọ́ wa.
Bóyá wọn gbọ́ ìyá afẹ́ wa Islam.
Bóyá wọn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣèjọba lé alẹ́ rí.
Àfìyá yín bẹ̀ yín.
Ẹ dákun, afa àwọn tó bí yín bẹ̀ yín, ìyá àti bàbá yín àfi bẹ̀ yín.
Ẹ dákun, ẹ dákun.
Ẹ ṣàánú wa.
Àwọn màmí ti yín.
Àwọn mọ́ mi ti yín.
Ẹ dákun.
Omi ọ̀gbọ́ Yorùbá, àwọn mọ́dà yín.
Nǹkan lè.
Omi ọ̀gbọ́ Yorùbá, àwọn fádà yín, ẹ dákun.
Ẹ dákun, ẹ fọkọ̀ ríra alẹ́, ẹ dákun, ẹ ránjẹ sílùú ni.
Ẹ dákun, ọkọ̀ rírà kọ̀ọ̀kan.
Ẹ dákun, ẹ ránjẹ sílùú.
Ebi ń pa ayé.
Ẹ dákun, ẹ dákun.
Ìdààmú bá ọmọ Nàìjíríà, ẹ dákun.
Bàbá yìí kó àwọn bàbá náà báyìí tún gbé pàkẹ́ lọ́dọ̀ gbogbo àwọn bàbá náà bẹ̀yìn.
Afa àwọn bàbá náà bẹ̀ yín dá, ẹ dákun, ẹ ṣàánú wa.
Ẹ dákun.
Nǹkan náà lè.
Ẹ máa kéwu lọ, wọ́n ti gbọ́.
Wọ́n ti gbọ́. Kí ló wí wọlé ajẹ́ tí wọ́n bí?
بالروح سوف أفضيها كمن بالروح تفديني.
Ó ní wọ́n fẹ̀mí tèmi náà di ti ya mi. Bóun náà ti fẹ̀mí ẹ̀ di tèmi.
Bẹ́ẹ̀ni, ọmọ nù.
Ọmọ nu o.
كمن بالروح تفديني.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé káàsì Abuja ẹ tẹ́wọ́ yín lé bọ́lọ̀ mọ́jà ṣe rí ibú lára àyà wa.
Àmín.
Eré ibú lọ́mọ mi máa ṣe lára àyà rẹ̀ ní fi ń ṣe játijàti kí láyé báyìí nísìnyí.
La ilaha illallah.
Kálukú wa ń gbé ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀ níyìn náà ló jókòó sí lánàá, bó ti yàgbẹ́ bẹ̀ wọn náà nù ni. Ẹ filẹ̀, ìyá rẹ̀ ṣépele ni, ó sojú tiwa, ó sojú tiwa, ìyá rẹ̀ ṣépele. Ẹ wọ nǹkan, ó gbére ibú lára ìyá rẹ̀.
Ẹ dákun, gbogbo àwọn ọmọ, ẹ jẹ́ ara dáadáa lára àwọn òbí wa.
Ìlà àfa ń wí nínú tíra yìí o. Wa man aqama ala birril walidayni, ẹni ó bá dìde dúró tó stand lórí pé wọ́n ṣe dáadáa pẹ̀lú àwọn tó bí mi, wọ́n èèwọ̀ lẹ̀ ni, yarfa Allahu darajatahu.
Allah.
Ọlọ́run ni wọ́n sì gbéga nípò. Àti gbogbo àwọn bàbá wa tó ń bẹ́ ń pò tó ga lónìí ní àdúrà àwọn ìyá ni.
Àwọn ipò iṣẹ́ tí wọ́n kọ́.
Ẹ wo bàbá wa ìmáàmù àgbà.
Iṣẹ́ wọn kọ́.
Níbo ni bàbá wọn yọ sí tí wọn ní mọ̀ pé yẹn dé láì fàáyà bàbá wa ìmáàmù àgbà, subhanallahi, èyí ó sì máa gbádùn wọn láì fàáyà, ọ̀rọ̀ lásán wọn sọ.
Kọ̀ọ̀kan kẹ́ jòkó ká máa wò wọ́n.
Àbí kí wọn ó jòkó báyìí kéèyàn máa wo ìmáàmù àgbà.
Àgàrù máàmù.
Ah, àṣẹ lára àyà ni ọlọmọ bọlá náà jẹ. Ẹ wo bàbá wa ìmáàmù mọ̀lẹ́ náà.
Ibo wọn ọba mú.
Níbo bàbá wa ìmáàmù mọ̀lẹ́ ọba mu?
Àfi bí àbùkù.
Àfi bí àbùkù nìkan ni wọn bá mu.
Umma.
Bàbá wa mọ̀ ń Gàmbàrí nù, ẹ wò wọn.
Àwọn èèyàn Bàbá wa Jánásì.
Àwọn èèyàn nù. Bàbá wa Jánásì.
Àwọn ìyá wọn rà kalẹ̀.
Àbí ká bá àfa àràbà náà.
Ya halwati ahwa.
Àwọn ìyá ni wọ́n ra kíní òun kalẹ̀.
Anti allati ya halwati ahwaki.
Ajẹ́tùmọ̀ bí, ajẹ́tùmọ̀ bí.
Ummi rabi'ul amri.
Sọ̀yókù dìságàmù, sọ̀yókù dìságàmù.
Ya ahla nisa ma taba aishi fi duna laulaki.
Ìní dọ́lọ́ mọ́.
هذا لسان ناتق والفؤاد روحي وقلبي يا حنون.
Ìwọ làbáàsì ọmọ Sàláwù ń bá sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ yìí. Afa ìwà Islam.
Náà pẹ̀lú yín.
Ó ti dákẹ́ tọ. Ẹni ọba dìde tó pé bẹ́ẹ̀ ní sẹ́, ìyá mi ni wọ́n máa tọ́jú, Ọlọ́run ni wọ́n sì gbéga nípò. Wákìlá wọ́n wá sọ báyìí pé anna Musa, anabi Musa kala, ó ní ya Rabb.
Ẹ dákun, kẹ́ ẹ tó sọ̀rọ̀ àlẹ́ Musa, ọlọ́mọsá ọ̀kan lọ́sàrí wá ní ìsìnkú má gbàgbé.
Ẹ tún wí.
Torí ẹrú lọ́rọ̀ bẹ́ẹ̀ bá tètè sọ yọ lọ.
Ọ̀ya, ẹ sọ.
Ìyá rẹ̀, wọ́n wá fẹjọ́ ìyá rẹ̀ sùn ọ́. Ẹ kìlọ̀ fún àwọn màmá o, ẹ kìlọ̀ fún àwọn màmá o, sí ìyá rẹ̀ ní, ẹ dákun, nígbà wọn sọ̀rọ̀, àmọ́ ojú wọn náà ló fi wá sọ pé ah, ṣé màá wùn ni.
Sáwọn alájà.
Ah.
Ó ti pọ́n máwọn alájà jù.
Ah, mo ti mọ̀ pé wọ́n kábùkù.
Mo ti mọ̀ pé wọ́n kábùkù bọ̀.
Ẹ wo tó sẹ́yìn ni pé ẹ mọ̀ wulẹ̀ wá mi kí n tí wọ́n bá ṣe ẹ ṣe fún wọn.
La ilaha.
Ẹ ṣe ọmọ dáadáa.
Ẹ ṣe ọmọ rẹ.
Ah, ọmọ bú ni ọ.
Ọmọ bú ni ọ, ayé ọmọ sépèlé ọ ni, ẹ sọ ọmọ rẹ.
Àwọn akpé ẹ̀wù tọmọ rẹ̀ náà wí. Ọmọ rẹ̀ ọlọ́lábùkù ni yá àwọn.
Wọ́n pé, Ọmọ lálábùkù ni yá àwọn.
Ah, ẹ dákun, Ànábì Musa.
Anabi àfẹ́ wa Islam, àwọn Yorùbá yìí pọ̀.
Alayhi salatu wassalam.
Anna Musa kala ya Rabbi, anna Musa ni wọ́n Ọlọ́run mi o, Awsini, sàsọ́ọ̀lẹ̀ fún mi. Faqala Allahu ta'ala, Ọlọ́run wa dá Musa lóhùn, usika bi ummika.
Allah.
Afẹ́ wàsílám, usika Bi ummika.
Bí ummika. Ọ̀dọ̀wọ́ rẹ o.
Ìyá rẹ dọwọ́ rẹ, ìyá rẹ dọwọ́ rẹ. Ìwọ tó ń bá ń gbé tó àṣẹ abùlùjánà, gbogbo tí ń bá ń bẹ láàrin ìwọ àti ìyá rẹ tó fi pé èmi ní dọ́dọ̀ wọn mọ́, lọ́ọ́ parí ẹ̀ bó ti ń gbọ́rọ̀ wa.
Àtẹ̀tìrí yín lé wa pé èmi àtàwọn alájà ń jà ní.
Mo ti ní ilé mi ní dọ́dọ̀ wọn mọ́.
Eléré ibu ni ọ.
Abẹ́ wàsílám, èmi àtàwọn alájà ń jà ní, èmi ò sì tún dọ́dọ̀ wọn mọ́ tí mà dí èèfọn.
Ìwọ lọ́mọ sunkún kí pé ẹ bá ń bẹ̀ wọ́n.
La ilaha illa.
Ìwọ lọ́mọ sunkún kì í.
Afẹ́ wàsílám.
Na'am.
Thumma qala Musa, àná Musa tún wá dáhùn, awsini ya Allah, ìwọ Ọlọ́run àni ọ̀sà sọ́ọ́lẹ̀ fún mi.
Ọlọ́run ní sọ̀rọ̀ ìyá rẹ̀ fún un bá.
Ẹ̀yin, Ọlọ́run ní ìwọ Musa, usika bi ummika.
Musa.
La ilaha.
Ọlọ́run wá ń wí bẹ́ẹ̀, ń wí bẹ́ẹ̀, Ọlọ́run wí lẹ́ẹ̀mẹjọ.
Allahu Akbar.
Ẹ̀mẹjọ Ọlọ́run wá wí, nígbà Ọlọ́run wá wí tí ẹlẹ́kẹsàn-án wá wáyé, Ọlọ́run ní usika bi abika.
La ilaha.
Allahu akbar. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sàlẹ̀ ìtàn àwọn bàbá náà.
Ọsọ ọgbẹ̀tàn wá ní wọ́n sọ fún ọ, ìyá bàbá rẹ̀ dọwọ́ rẹ̀. Ó wí ti ìyá lẹ́ẹ̀mẹjọ, ó wá wí ti bàbá lẹ́ẹ̀kan. Ẹ wo nǹkan.
Èyí náà ń ṣiṣẹ́.
Wọ́n pe wàbílẹ̀ walidayni ihsana, ohun yẹn nìyẹn.
أعوذ بالله من الشيطان الرجيم.
Èmi mọ ní nǹkan mi, kálukú ló ní tiẹ̀. Ọlọ́wọ́n bá wa kẹ́ àfa wa ṣáṣàlì, wọ́n lọ láyé ohun wọn ń bẹ. Bàbá wa Lájí Àgbà, wọ́n lọ láyé ohun wọn fọ́n káyé. Bàbá Lágége, Ọlọ́run bá wa kẹ́ wọn, wọ́n lọ ohun wọn ń bẹ ni. Ha, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Èmi ọmọ Musa mọ̀ wá wò pé èèyàn ní afárù níbi pé tílíkà afárù náà tàdúlù alẹ́ iná fáńsùrù bàdánà. Àfáàwẹ̀ wàsílám, èmi náà wá ní ohun tèmi, kò síbi ẹlẹ́dẹ́ bẹ́ẹ̀ bá ti ń gbọ́ pé a'udhu billahi minash shaitani rajim, ẹ̀rí gbójú orin ni.
أعوذ بالله من الشيطان الرجيم.
Alájàgbá ṣàdúrà sí Ọlọ́run, ayé sì tẹ́wọ́ gbà. Ọlọ́run bá kẹ́ bàbá. Ah, bàbá ní Bukhari ò sí ń bẹ̀, ohun rẹ̀ ni wá ṣe wá sí.
ربك ألا تعبدوا إلا إياه.
Wa bil walidayni ihsana.
وبالوالدين إحسانا.
Lẹ́gbẹ̀ẹ́ bá ti mú tèmi Ọlọ́run tán, tẹ́ ẹ sìn mí, tẹ́ ẹ kájọ fún mi, tẹ́ ẹ jíire bẹ̀ fún mi, wa bil walidayni ihsana. Ha, ọ̀dọ̀ wọ yín, àwọn ìyá yín àti bàbá yín, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn.
Wàlẹ̀ álí àwọn lọ́kàn. Wàlẹ̀ álí.
Wàlẹ̀ álí àwọn lọ́kàn.
وقضى ربك ألا تعبدوا
Dákun, ìwọ ọmọ, ìyá rẹ̀ dọwọ́ rẹ̀. Ìwọ ọmọ, bàbá rẹ̀ dọwọ́ rẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ràn ọmọ Musa, òun lẹ̀ ń gbọ́ yìí.
إحسانا.
Ọ̀dọ́wọ́ yẹn, ṣe dáadáa pẹ̀lú wọn. Ọlọ́run, mo fàsìkò yìí rántí àwọn tèmi náà, bàbá mi àti ìyá mi, Ọlọ́run bá ń kẹ́ wọn.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bá ń gbọ́ ohùn Buhari Musa báyìí, tẹ́ ń gbọ́ wọn afáwọ̀ ẹwà Ìsìlámù, gbogbo yín, ẹni tiẹ̀ náà ti lọ, Ọlọ́run ọba yín kẹ́ wọn. Àwọn tó sì ṣẹ́kù, Ọlọ́run ẹ má jẹ́ kọsẹ̀ lára wọn.
Mo sì jẹ́ àwọn ìyá náà àti bàbá náà ráre.
Ọlọ́run má jẹ́ wọn ráre, Ọlọ́run má jẹ́ wọn ráre.
Sàlékún dùnú ọmọ ṣe fún.
Ah, Ọlọ́run o, afáwọ̀ Ìsìlámù.
Wọn kẹ́ wọn tó ti lọ.
Afáwọ̀ Ìsìlámù.
Naam.
Bàbá wa Ọlọ́run wa nítọ̀ bàbá rẹ̀ dọwọ́ rẹ̀. Ẹ wo nǹkan lẹ́lẹ́kẹsàn, ẹ wo Ọlọ́run bá. Ọlọ́run ya Musa, ìwọ Musa, man barra bi walidayhi, ẹni bá ṣe dáadáa tó ṣe rere, ó tọ́jú wọn, ó kọ́lé tán wá gbé wọn lọ. Alájà, ilé tí yín nì lẹ́gbẹ̀ẹ́ tèmi yìí, bí n bá ń jí òun ní kọ́kọ́ rí ìyá rẹ̀.
Ọlọmọsà kẹwàá.
Ah, ọlọmọsà kẹwàá.
Mọ́tò yín ni.
Mọ́tò yín ni.
Dírẹ́fà ni.
Dírẹ́fà tí ó sì máa gbé yín ni.
Bẹ́ẹ̀ bá ti ṣe tẹ́ kẹ́kọ̀ọ́ yín ni.
La ilaha illallah.
Òun náà mọ̀ ọ́n gúrú lẹ́nu ọ̀nà.
Ẹ bá ṣe tán, tẹ́ bá lọ family house, tẹ́ bẹ́ lọ wọ àwọn ìyá yàrá, tẹ́ bẹ́ lọ wọ àwọn ìyá yàrá, òun yóò gbé yín lọ.
Gbé yín lọ.
Ah, la ilaha, ọlọmọsà síbẹ̀ fún wa.
Sì sọ fún ọ náà tó bá mọ̀ lọ́wọ́ gbà láàfún ọmọ gbìyànjú sáré o.
Mo takùn mọ́ gbé ya mi sáré, ọba débi gálọ́ọ̀bù lọ́ra máa rìn.
Bọ́ ọba sì lọ ọ̀nà òkè fò mọ́ tó bá ń lọ lọ́wọ́ náà lọ òkè fò mọ́ tó bàjẹ́ òun ọ̀rọ̀ àmọ́ rìn ni torí ẹ̀ mọ̀ pẹ́ mọ́ ń bẹ̀.
Gọ́fúnà ọba wa sí.
Tọ́, èmi sọ
Gọ́fúnà ọba wa sọ̀nà òkè fò mọ́.
Ọ̀nà òkè fò mọ́ nísìnyí ẹ bá tiẹ̀ tó adésàlẹ̀ ẹ̀gún ní kọ́dọ̀ ọlọ́kadà orin rìn.
Ah, wọ́n bá Àní wọ́n bá wa sí.
Tọ́ wọ́n ní wọ́n sì.
Kọ́lá fi àbá ìwà Islam kuntu lahu waliyan fi dunya, ẹni tó bá ti pé dáadáa ló ṣe pẹ̀lú àwọn méjèèjì, Èmi Ọlọ́run náà wá di àyò rẹ̀ láyé ní. Wa fi qabrihi mu'nisan. Tó bá tún wá kú tó wọ sàárè, èmi ní màá bá nájú. Wa fil hashri rahiman. Tó bá dọjọ́ àkójọ ọjọ́ kìyàmà, wọ́n ṣàánú ẹ̀. Ẹ wọ Ọlọ́run o. Wa ala sirati dalilan.
Allahu akbar.
Lókè àsirati, èmi Ọlọ́run.
Bí ó ti rìn, bó ti wín tóun, bó ti mú tóun, bó ti gbà rí.
bí ó ti rìn, èmi ni wọ́n Wa fil jannati muhaddithan. Bàbá wa dali janna, ẹ wo orí tí ń bẹ lára kásì dáadáa sí ìyá àti bàbá wo.
Náà wọ́n ń kà yìí.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ ètò àṣẹ àbúrò janna lónìí o.
Àlìjáná kò ní gbáyùn.
Ẹ̀rí lálìjánnà ọmọ ni ò ní gbáyùn, nínú sàárè kò ní gbáyùn. Afẹ́wà Islam ẹ̀ tún máa gbọ́ o. Ń bọ̀ Ọlọ́run tó wá ní lálìjánnà àjọ máa sọ̀rọ̀ ni, yukallimuni wa ukallimu.
Allahu akbar.
Yóò máa bá ń sọ̀rọ̀, èmi ló sì máa bá a sọ̀rọ̀.
Ẹ dákun Ọlọ́run.
Ah, Ọlọ́run mọ́sá síbẹ̀ fún wa.
Mọ̀ sí ilé wọ̀. Tí fi kọ́ díyàn tí yẹn fi wà àlìjáná, àpò àánú rẹ̀ àfi bíọ́ mọ̀jọ́ ṣẹlẹ̀ sí wa.
Àmì Ọlọ́run.
Bọ́yọ̀rọ̀ lè yọ sọ tó ìpè tó wọ wà àlìjáná mọ́, ọlọ́mọdé sọ̀rọ̀ ọ̀rọ̀.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Bọ́yọ̀ kẹ̀kẹ́ ní í ṣe tó ìpè mọ́ wà àlìjáná mọ́, ọlọ́mọdé á ṣe.
Àmì o, àmì o. Yukallimuni wa ukallimuhu bila wasita. Tí o sì pẹ́ nìkan ní ẹ̀ máa sọ pé Ọlọ́run ní báyìí, tóun náà wọ́n máa sọ fọlọ́run náà pé òun náà Bẹ́ẹ̀ ni, ọmọ tó bá ṣe dáadáa sí bàbá àti ìyá nu o.
Bila wasita bainahu wa bainahu. Sóhun gbìfọ̀.
Ẹ wo fèrè àwọn náà, bí ẹ bá ṣe pọ́lọ́hún kún ànábì Mùsá.
Ah, Musa bẹ́ẹ̀ lọ́hùn ni.
Ah, ìyá rẹ̀ ṣàdúrà fún ni.
Musa bẹ́ẹ̀ wọ́n padà bẹ́ẹ̀ lọ́hùn ni torí kò fà wọn ya rẹ̀ lẹ̀.
Kò fi wọ́n lẹ̀ o.
Ah, kò bó ti ya wèrè tó, kò ya wèrè lọ́dọ̀ wọn.
Bó ti ya ẹ̀hànà tó, kò ya ẹ̀hànà dọ́dọ̀ wọn.
Ó ti ya ó ti ya àgbákò ọmọ tó.
Kò ya dọ́dọ̀ wọn.
Ọ̀rẹ́ nu.
Àbí fèrè àwọn ẹ̀kọ́ ni.
Ẹ, àfèrè
Bó ti yẹ lérí ibú ọmọ, kò ya dọ́dọ̀ wọn o.
Àtọ́hún àti Ṣètánì sọ pé tádìí ẹ̀ lérí ibú jù náà méjèèjì.
Yes.
Àwọn tó ń bira wọn.
Ta ló ṣe èrè jù nínú àwọn méjèèjì?
Ọ̀tọ̀ ń pè wọ̀ ni, òun náà pè wọ̀ ni.
Tọ̀hún pòun ni.
Òun náà pòun ni.
Ẹ̀sìn wa náwó sọ́nà ọ̀dọ̀ mi.
Tọ̀hún pòun ni, òun náà pòun ni. Wọ́n padà wá sálẹ̀ yìí fúnra wọn. Àmọ́ bí ọ̀rọ̀ padà já sínú kéwú, eléré ibú rà méjèèjì.
Fìràwọ̀nà lájọ̀gá.
Fìràwọ̀nà padà jọ̀gá.
Rabbukumul a'la.
Ó ní àwọ̀ pé rẹ lọ́lọ́run. Ìṣàtìlánì ní èmi ò pé rà.
Fahashara fanada faqala ana rabbukumul a'la. Tóun ya eré
Ibi wọ ó ní bí ọ̀ya gbọ́ wí fọlọ́hún Ọlọ́hun ò wí bẹ́ẹ̀ tó.
Ìtànà wí bẹ́ẹ̀.
Ọlọ́run ò wí bẹ́ẹ̀ tó. La ilaha illa. So gbogbo àwọn eléré ibú wọn ni.
Àwọn lọ́gàá.
Wọ́n lọ́gàá.
Lọ́gàá. Ẹlòmí ọ̀nà tó fi gbàgbá ipò eré ibú, ọ̀rọ̀ lọ́sọ.
Yé.
Ọ̀rọ̀ Ọlọ́run ni ó sì ọ̀rọ̀ sọ ni. Àbí kéèyàn bẹ́ẹ̀ lọ́wọ́.
Ọlọ́mọdé á sì wí o.
Ẹlòmí ọ̀rọ̀ lòun sì sọ ló fi dolórí.
Allahu akbar.
Ah, ah.
منع اللسان من الكلام لأنه
Ọlọ́run, ọ̀rọ̀ mímọ̀ dọ́wọ́ rẹ o. Ọlọ́run mọ̀ jẹ́ ń sì wí o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbé tó yẹ, Ọlọ́run yá ọmọ yín ó sì wí o. Ẹ̀yin gàtẹ́ bí wọn ò ní sì wí o.
Ta wo ló tíra ta ìrí àrònú Àlùkùránì àrí mọ̀jà mẹ́nu débẹ̀ Olúwa wa, mọ̀jà mẹ́nu débẹ̀ Olúwa wa. Mufti bàbá wa Sheikh Safiyullah, bí wọn bá fẹ́ ṣe wáyé ní táwọn máa wí wákàtí wọn nù.
Khalifatul awwal.
Khalifatul awwal fún bàbá wa lẹ́jẹ̀gbà.
Wákà wọn nù.
Àwákà wọn nù. Bàbá ní ta wọnú fura, ta wọnú fíkí, ta wọnú àdìsí, ta wọnú kùránì, àwa bá ń bẹ̀. Bàbá yẹn ní mọ̀jẹ̀ mẹ́nu débẹ̀ Olúwa mi, mọ̀jẹ̀ mẹ́nu débẹ̀. Torí ntọ́lọ́wọ̀n ọba sọ tálí kùránì ọba tó tẹ̀yìn bá wí, èyí ó sì àgbákò.
La ilaha.
Àfọ ìwà sọ.
Ọlọ́mọdé awi ni kó dákun.
Ọlọ́mọdé awi.
Ọlọ́mọdé awi dákun.
Ọlọ́mọdé awi. Sẹ́ẹ̀rí kìíní máìkì téèyàn ń gbámú tá Ọlọ́run kó ṣàánú èèyàn ni.
Àfọ̀ṣẹ wọn ń pè ọlágbára.
Brọ́dà mi, Ọlọ́run bá wa sí dáadáa fún wọn. Sani Adélọ́dún. Wọ́n ní sẹ́ẹ̀rí kìíní tán máa gbé dání ni. Àgbákò ní kìíní ni.
Kó tún wá jẹ́ èyí tó kílíà.
Kó tún wá jẹ́ èyí tó kílíà.
Tí ọ̀ràn mú.
Tí ọ̀ràn mú tẹ̀yẹ̀ máa ṣe fò fò fò.
Bẹ́ẹ̀ ti ń wí ní àfa ìlíàmù ńlá ńlá lòun.
Tí Ọlọ́run ọba ṣàánú èèyàn, yóò mọ wíwí kú yìí ni o.
La ilaha.
Ọlọ́mọdé á sì wí o.
Ọ̀kan nínú àwọn adájọ́ ńlẹ̀ yìí, bàbá náà ń bẹ̀ kékú nísìnyí.
Náà.
Ó ní bóun bá ń lọ sí kóòtù, lọ́lọ́pàá dúró lẹ́yìn, òun wà wọ́yìn báyìí, òun wà ní ẹ ọlọ́mọdé ń sì wí.
Yóò gùn mí.
Méjì ó gùn mí ẹ.
Adájọ́ ni wọ́n sì ń bẹ láyé báyìí.
Bàbá wa Kùrángà.
Bàbá wa Kúrángà.
Ọlọ́jọ́ wọn máa bẹ dáadáa.
Ọlọ́jọ́ wọn máa bẹ dáadáa.
Wọ́n ti di ìmáàmù ní.
Àgbànú àdàbíyà.
Àgbánú àdàbíyà.
Wọ́n táwọn bá ń lọ kóòtù.
Àwọn wà bọ́ ọlọ́pàá lẹ́yìn.
Ọlọ́pàá sì wà lẹ́yìn.
Àwọn wà wò báyìí.
Àwọn wà wò ọlọ́pàá lẹ́yìn.
Àwọn ẹ Ọlọ́run o, wọlé àfa mi.
Mọ̀jẹ̀ ogun mi o.
Mọ̀jẹ̀ ogun mi. Torí tí òun bá débẹ̀, ó ṣe é da o, kò ṣe é da, bàbá ní ọmọ ilẹ̀ wọ̀nyí lọ
Ń lọ náà ni.
La ilaha illallah.
Ọlọ́run sì ni wọ́n ṣe ra dáadáa. Bàbá náà ń bẹ ní.
Ọlọ́mọsàjà wa ní òsì rà dáadáa o.
Sànù àwọn dàpọ̀ ọlọ́mọdé wa ní òsì wí o.
Afa ìwà Islam fa'ala zamban wa tawba, ọmọ gani
Ẹ̀ṣẹ̀ o, ó sì ga ní tútúbà. Liman yadrubu walidahu. Ẹni tó bá yẹ na àwọn tó bí.
Síbi kéwò nù.
Ẹni bá yẹ na àwọn tó bí. Aw yasubbuhuma.
La ilaha illallah.
Àbọ̀ bú wọn.
Búbú tiẹ̀ tó fẹ́ fẹ́lẹ́, ọgbà ìyá rẹ̀ létí. Òun lè.
A'la dhanba.
Aw yusi'u bi shay'in ilayhima.
La ilaha.
Àbọ̀ ṣàìdásọ́ kan náà, àwọn méjèèjì ó ṣàìdá sí wọn.
Ọdọ ó fi ìyá rẹ̀ sògùn owó.
Wakọ̀dí tuftahu abwaba samai li da'watil umm. Wà ní makundoro.
La ilaha illallah.
Ẹ wo, ẹ jẹ́ wí kẹ́ mo wí njó ní ìnáyẹ tó wí kò ní dáa fún irọ́.
Kò ní dáa fún irọ́.
Wà ní ìyọlọ́wọ́ kẹfẹ́ bá sọ bọ́rọ̀ bá kára tán.
A ní kò ní dáa fún irọ́.
Kò ní dáa fún irọ́.
Àṣé Ọlọ́run ti ṣílẹ̀kùn sánmà kalẹ̀. Àdúrà ní ìyá bá ṣe ni ngun sánmà lọ straight.
Ńlọnu.
Èpè ní ìyá bá ṣe ni.
Ńdọ̀nù.
Gbogbo ẹ̀yin ìyá wa.
Ọlọ́run ká wọn kún púpọ̀.
Ọlọ́run ò ní jẹ́ àṣẹ lọ́run lára yín.
Àmín.
Ọlọ́run má jẹ́ akọsẹ̀ lára yín.
Àmín.
Ọlọ́run má jẹ́ akọsẹ̀ lára yín. Ẹ dákun, ẹ tọ́jú àwọn tó bí yín, ẹ dákun. Ọ̀rọ̀ wa lónìí ní Diamond 88.7 lérí ẹ̀yìn ètò Ashabul Janna humul Faizun.
Faizun.
Òun lẹ̀ ń gbọ́ yìí. Bàbá àti ìyá mà dọ́wọ́ wa. Afẹ́wà Islam èé ṣe tó ń bẹ nú ayé. Wọ́n wá ń lé àwọn aláàjà kílẹ̀ náà ní government house. Ẹ kó mi ẹ má dúró síbẹ̀ yẹn, ẹ má lọ ọ̀nà sàlẹ̀ lọ́hùn.
Kọ́dà bọ́ọ̀bà máa lọ rù tó rù náà ni tó fi rówó tọ́jú ẹ̀ máa lọ rù.
Mọ́jà àwọn ìyá lọ́bẹ̀ wọn mọ́. Mọ́jà alájọ lọ́bẹ̀ wọn mọ́. Mọ́tò ọ̀gbọ́dọ̀ wá dúró, àwọn èèyàn wá ń sá fún wọn. Ẹ bá ti dúró báyìí, wo wo ẹ ọmọ mo wá bá mi sálẹ̀ lọ́hùn. Àwọn ìyá yìí ò ní jẹ́ èèyàn gbádùn ní ibi téèyàn dúró sí. Ẹ wọ nǹkan.
Gbogbo ẹ̀yin ìyá báyìí, Ọlọ́run ṣàánú yẹn dákun.
Gbogbo àbúrò àwọn ìyá wa báyìí náà, Ọlọ́run ó ṣàánú yín o. Yóò dá àwọn ọmọ yín lọ́lá. Àwọn náà fẹ́ máa dúró bẹ́ẹ̀, oúnjẹ ni ò sí yìí.
Ẹ dákun, àfàwọn mọ̀mọ́ yín bẹ̀ yẹn, ẹ dákun, ẹ bá dẹ
Ẹ dákun ìjọba, àfàwọn mọ̀mọ́ yín bẹ̀ yẹn, ẹ dákun. Ẹ bá wa dẹ gbogbo ntọ́, ẹ bá wa rí sí ntọ́ wọ̀n yìí.
Ntọ́ jọ yẹn lójú ni pé ojoojúmọ́ ní lé sí náà.
Ojoojúmọ́ nìkan náà ń lé sí, ẹ dákun.
Àwọn jẹun ní àwọn fomi fà sókè.
Ntọ́jọ́ ó yé mi tó bá wọn ní sẹ́ mọ̀ pé olówó lèmi.
Bẹ́ẹ̀ ni.
Own business.
Kò líyà tó tìjára mi Cairo.
Business lèmi, own business, businessman, àfáàsì tún ni mí.
Gbogbo ẹni ó yẹ kí bí ẹ bá lọ yẹ kí yóò ṣe náà kò sí kankan.
Ẹ dákun, ẹ dákun, ó jẹ́ kí n rí ìdí ọjà yìí púpọ̀, nǹkan wọ́n.
Nílùú jìbìtì báwọn.
Ẹ dákun, àfọwọ́ Islam, wàláhì àánú ṣe mí, àánú ṣe mí. Wa tufsidu ala al-aaqi dunya wa akhiruhu.
La ilaha illallah.
Bí yaba yẹ ṣépè, ha, tọmọ ma bàjẹ́ o, tọ́ra wọ̀ ya rẹ̀ láre tí ẹ ó bàjẹ́ láyé ni yóò sún bàjẹ́ njọ́ kìyàmà.
La ilaha.
Wakila kana Hasan buna Ali, wọ́n ní àfa wa àgbà Hasan buna Ali, ọmọ ọmọ anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
La ya'kulu ma'a ummihi, kì í jẹun pẹ̀lú ìyá rẹ̀.
Kí ló dé?
Tọ́ ẹ̀yà ibẹ̀ ti béèrè Àwọn tí ń bẹ lé náà mọ̀ pé ah,
Kí ló dé o?
Ló fà á.
kí ló dé tí ì jẹun pẹ̀lú ìyá rẹ̀? Ọmọ ọmọ ń sí Ọlọ́run o.
Sallallahu alaihi wasallam.
Hasan, Ọlọ́run bọ́ alálùbáríkà rẹ̀, kì í jẹun pẹ̀lú ìyá rẹ̀. Wa kana abarra nnasi bihima.
Allahu akbar.
Àmọ́ ọjà tí mo sí dáadáa pẹ̀lú àwọn méjèèjì. Fàkìlà lahu fi dhalika, wọ́n wá ń bí ń bí èyí, wọ́n wá ń bí ń pa yín pé èyí ṣe èyí bá àwọn aláàjì jẹun, èyí sì bá aláàjà jẹun, kí ló dé? Fàkàlà ó ní kì í ṣe pé mo kórìíra wọn, akhafu an tasbiqa yadi yaduha.
La ilaha illallah.
Èmi ntí ọ̀jẹ̀ mọ́ bá wọn jẹun ni pé ìfẹ́ kọ́wọ́ mi ó ṣáájú ọwọ́ wọn.
Èyí tí ó yé wa ni láti mẹ́ràn.
Ẹ máa gbọ́, ó ní fatasbiqu aynuha ila shay'in mina ta'ami, kọ́mọ̀ wá sí pójú wọn ti wà ń bi apá adìẹ.
Gògóńgò ẹran ni.
Mo fẹ́ mú kó mo ti wá mú.
Ọ̀hán ọ̀hán wá dákẹ́.
Ó ní wa ana la adìrí.
Yìí ní mi ò mọ̀.
Èmi ò sì ní mọ̀ pé tí wọ́n fẹ́ múnú Mo fẹ́ mú
Ẹ̀dọ̀ ni.
Ṣáàkì.
ó ní fa akluhu, ní sì ti jẹ́.
Ah,
Ó ní fa akunu kadi hakakituha. Ó ní wàá dẹ́n tó ṣe pé ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn.
Ẹ wo ìwọ̀.
Ẹ wo ìwọ̀ nítorí Ọlọ́run.
Inú àwọn àfa wọn náà ọ bàbá wọn rìn, rí i pé òun rìn lẹ́yìn wọn ni mọ́ṣáájú wọn.
Láwọn àfa.
Àfi àwọn màmá àbí bàbá.
Bàbá àti ìyá.
Ẹ bá jọ ń lọ, ẹ̀yìn wọn ni ọmọ rìn. Ní tó fi lè gbáwájú wọn rìn ni pé bóyá ó rí nǹkan sùtá kan tó fẹ́ mú.
Ee, ọ̀fẹ́ mú sùdá kan kó lójú ọ̀nà fún wọn. Ìyá wa, bàbá wa dọ́wọ́ wa.
Tẹ́ ẹ bá sì fẹ́ jòkó àbẹ̀jọ lọ, jí wọn sọ wọn kún ó jòkó náà kí wọ́n tó jòkó. Ah, ẹ bẹ̀ rí nǹkan.
Àfẹ́ wa Islam, ìyá àti bàbá wa dọ́wọ́ wa, àwọn tí ń gbọ́ wa nílé, ẹ jẹ́ á tọ́jú wọn, kára sọ́ọ́rẹ́ sí wọn la déédéé wọn tá a bá ní. Mo fẹ́ tọ́jú ìyá mi ò pé ó jalè o.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ tọ́jú bàbá mi ò pé kọ́ lọ́ọ́ ṣe 419 o. Mo fẹ́ tọ́jú bàbá rẹ ò pé ọmọ purọ́ o. Bọ́ọ̀bá sì lọ́rẹ̀ẹ́,
Ọ̀rẹ́ rere là á ní.
Ntí pàrẹ́ Ntí pàrẹ́ bá
Irú ọ̀rẹ́ wo? Yasahabu shay'an àrífà lè mazalik.
يذهب شيئا عارف المسالك.
Ayé tiẹ̀ débẹ̀ lónìí.
Ayé ti débẹ̀ lónìí alájí. Bẹ́ẹ̀ yàn bá múra tó bá lọ ọlọ́rẹ́ kan tó lọ́yìn ìwọ́rọ̀ tákìtì àyàká bẹ̀ tó bá wò dáadáa.
Kọ́dà gan ọ̀rẹ́ nìkan kọ́ bọ́ọ̀lù àáfàá ní ìsìnwọ́ tó bá ẹsẹ̀ fẹ́ kéwú yàn àáfàá rí.
Ìyẹn àfa.
Yàn àáfàá rí Ìmáàmù Málìkì, ìyá tiẹ̀ sọ fún
Ta'ala anhu.
Ìyá tí Imam Málìkì sọ fún.
Níjọ́ tí wọ́n mú Ìmáàmù Málìkì lọ́dọ̀ ìyá Mùálìmí kí wọ́n mú lọ́dọ̀ àáfàá tí ọmọ lọ kéwú, ó ní tá àdáb ta'allam min adabihi
Ẹ wí dára ẹ
qabla ilmihi.
La ilaha illallah, la ilaha illallah.
Kéwú tí ń ké lọ́wọ́ yìí, Ọlọ́run dákun, bàbá wa Justice Abdul Muttalib Hanbali.
Abdul Muttalib Hanbali.
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Ọlọ́run mọ́sá bá wa kẹ́ wọn.
Àwọn wọn kọ́ mi kéwú náà.
Wọ́n ní
Àmọ́ Málìkì
ń sọ fún ìyá rẹ̀, ń sọ fún.
Ọ̀dọ̀ àfà tí ń mú ọ lọ yìí, ta'allam min
adabihi qabla ilmihi.
Mo ti mú ọ lọ́dọ̀ àfà báyìí, dákun, ẹ̀kọ́ tí ń bẹ lára rẹ̀ ní ọkọ́ kọ́ kó tó kọ́ ìmọ̀ ara rẹ̀.
Mò ń gbádùn yín.
Ẹ̀kọ́ tí ń bẹ lára àfà
ní ọkọ́ kọ́ kó tó di pé ọkọ̀ yìí mà.
Ìfarabalẹ̀ ara ẹ̀, bí ti wóyàn, bí ti sọ̀rọ̀, bí ti ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn, rí ipò ọkọ̀ mọ́.
Bí ti sọ̀rọ̀. Bó ṣe lẹ́kọ̀ọ́, bó ṣe nítẹríba.
Tó jẹ́ wípé kọ́kọ́ before mímọ̀ yẹn ni pé ìmọ̀ ń bẹ lára ẹlòmíì ni kò sẹ́kọ̀ọ́.
Wa muallimun bisiratihi wa akhlaqihi ahaqqu bil ijlal min muallimin bilisanihi.
Olúwa mi o. Ah, ọlọmọsà sí dáadáa fáwọn afáàkọ́ wa o.
Sẹ́yìn náà ló tún wílé yìí wá.
Ọlọ́mọba kẹ́ àwọn bàbá wa lajẹ́ àgbà.
Kí ló wílé kí
Wa muallimun bilisanihi bisiratihi wa akhlaqihi.
Àwọn kí alájẹ́ àgbàlagbọ́ kéwù.
Bisiratihi.
Wọ́n ní àáfà tí ń jẹ́ àáfà gidi làáfà tó ṣe pé ń fi ìṣesí rẹ̀, ìwà rẹ̀, ahaqqu bil ijlal
wa akhlaqihi, min muallimin bilisanihi.
Ọtọ́ka pọ́n àáfà yẹn lé pẹ̀lú àáfà tó ṣe pé ẹnu lásán lòun kí ń kọ́ yẹn.
Ọlọmọ ọmọ ọya tán kínní hun, ọya tán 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 sẹ́ẹ̀tì ẹ̀ sí mi.
Kínú?
Mo fẹ́ sọ àgbákò ọ̀rọ̀ báyìí. Ah, La ilaha illallah.
Àgbákò ọba àáfà wọn. Gbogbo àwọn tí irú àáfà báwọn ò ní.
Àwọn ọmọ wa tán kínní sí lóòótọ́.
Wọ́n tán sí kíní.
Wọ́n tán kínní.
Ọwọ́ abẹ́rẹ́.
Tán gbé ọwọ́ abẹ́rẹ́.
Sẹ́mi kẹ́ bá fiyèsí yìí máa ń sọ gbólóhùn kan. Àwọn alájà àgbẹ̀ ò ní kí ṣé tiẹ̀ mọ́ gbèsè.
La ilaha.
Ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo ọ̀rọ̀ tí bàbá ti sọ kwari, ah, ọ̀rọ̀, ah, gbọ́dọ̀ táwọn náà ń sọ yìí Mo jà gbọ́ yín o, kò sínú ọ̀rọ̀ alájà àgbà.
Mo jà gbọ́ yín mú.
Ẹ mọ wá sẹ́dá àwọn ẹni Ọlọ́run àfáwà yìí wà wàláhi làzim. Ṣé ara yìí rọrùn náà ni wọ́n lè wọ́n àwọn afáwọn wọ́n ń gbé kásẹ̀tì àwọn babalágége kan wá nísìn tí babalágége ń ṣe àwọn wáàsí tán ti ṣe tipẹ́ ń wá ń ṣe déédéé tí ń ṣẹlẹ̀ láyé lónìí.
Wọ́n tó gbọ́dọ̀ náà Ẹ máa Ẹ máa gbọ́ tí wọ́n wọ ẹ̀wù búlù.
Ọlọ́run jọ da fún wọn, wọ́n sì wé láwà ní.
Irú jàlábíà yìí làwọn náà làwọ̀ náà.
Wàláhi wọ́n sì babalágége wọ́n sì wé láwà ní sí báyìí.
Ọlọ́run wọlá bẹ́ẹ̀ tí wọlá bẹ́ẹ̀ tí ń wí lọ́wọ́ ìkí Ọlọ́run àná Ọlọ́run jọ bá Sheikh Adam.
Ọlọ́run kẹ́ ṣe Àmín, àmín.
Àwọn ọ̀rọ̀ ni.
Wọ́n wá bẹ̀rẹ̀ wọ́n wá farabalẹ̀ yìí, wọ́n á ń wo Facebook ni wọ́n á ń gbọ́ pé ó rí báyìí.
Wọ́n máa ń Ọ̀hún sẹ̀ pé àwọn bí ẹ ti fi ń jẹ́ ní Ọlọ́run náà nù.
La ilaha illallah Muhammad.
Irú àwọn àfa àwọn ló ṣe ìwà àwọn ẹ̀kọ́, ìṣesí wọn ẹ̀kọ́. Àmọ́ ọwọ́ ara àfa àrándanrandan, ọwọ́ akọ́mọ rẹ lọ́bẹ̀, ọmọ tí ó ya wèrè jù bẹ́ẹ̀ lọ.
Yé yé, òun ọ̀ya ẹ̀hànà Káì káì káì.
ẹ̀jú ayọ́yànjú lọ. Ayé ti di bó ti da nísìnyí, ìwọ ọgbọ́n tó máa wá kọ́mọ rẹ, báyìí ní ó ṣe pẹ̀lú àfa, báyìí ní ó ṣe, báyìí ní ó ṣe. Àwọn kan ti ya wèrè nínú ayé.
Yé.
Ọ̀dà ẹwà àwọn àfa tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́mọba kí àwọn tó ti lọ, wọ́n ní á jẹ àfa níyà. Ẹ̀rí, àkọ́kọ́ jẹ
وعالم بعلمه لم يعمل معذب من قبل عابد الوثن.
Wọ́n ní àfa á jẹ àfa níyà parí, àfa tó nímọ̀ tí ò lo mímọ̀ rẹ̀.
من قبل عابد الوثن.
Àfa ó ní mímọ̀, àmọ́ kò lo mímọ̀, ń gbé ọ̀rọ̀ Ọlọ́run síbi tọ́lọ́run ò gbé nǹkan rẹ̀ sí.
Ó ní mímọ̀,
يحرفون الكلمة عن مواضعه.
Ọ̀rọ̀ tí ò ṣe wà báyìí.
Yuharrifuna kalima
الكلمة عن مواضعه.
Torí sẹ́ni Ọlọ́run ọba ń bẹ ń sáà tí ọ̀la rẹ̀ ibi tó wà bó ṣe bọ́ọ̀lù ti wà wọn. Ẹ̀rọ kan jẹ́ pé Allahu
Allahu akbar. Allahu akbar.
Ọba yẹn bò háyà débi pé.
Kọ́dà ọlọ́wọ́ bọ́tìnì wa náà wọn náà ní Allahu akbar.
Ọba yẹn bò háyà débi pé kì í ṣe pé yóò wẹ̀ ní ọ̀nà rẹ̀, àmọ́ àwọn ọ̀rọ̀ kan bẹ tọ́ máa dámà máa sọ tí máa kó ìnira bọ̀ Ọlọ́run.
Yé.
Ó ìnira yìí mọ́ Ọlọ́run fa.
Ó yé mi.
Àmọ́ yóò kó nira bẹ́ẹ̀ ni ọba sọ. Gbogbo ọ̀rọ̀ téèyàn bá ń sọ tó pé kì í sí ọ̀rọ̀ tó ẹwà nẹ́bà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nabi sọ gbólóhùn kan ní máa ba gbogbo àwọn aládìsí Islam, ní máa dẹ́rù bá wọn. Ànábì ní man qala ma lam aqul falyatabawwa maq'adahu minan nar.
La ilaha illa.
Tẹ́ ẹ bá lọ wo ibi títí àwọn bá wa, ibi tí Ànábì sọ̀rọ̀, ibi bọ́ bá fọkàn ibẹ̀ ń sì gbóná.
Pé falyatabawwa maq'adahu minan nar.
Ọ̀dà ọ̀kankan bí táwọn ẹbí sọ̀rọ̀ nfọ́ lébi tí àwọn òrìyọ́ ọmọ gbóná.
Ọ̀rọ̀ náà gbóná.
Ẹ̀hẹ́n, tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ náà.
Ó ní ká tètè bẹ káfíńtà kóńtọ̀ wọn bẹ káfíńtà kọ́ bá ṣe sí àti èjòkó lọ.
Ẹ̀hẹ́n, ànábì lẹ́ni ọba sọ ntí sọ. Á ibi tó bá wù bí iná yóò jókòó pẹ̀tẹ́pẹ̀tẹ́ lẹ́jọ́.
Olúwa o.
Ẹ wá gbogbo àwọn aládìsí láyé, gbogbo àwọn àfáà gidi táwọn bá fẹ́ sọ̀rọ̀, táwọn bá fẹ́ kóòtù ọ̀rọ̀ ànábì kan, yóò wá wọn bá wá fẹ́ rí gbé kalẹ̀, wọn wà ní Aw kama qala.
Aw kama qala.
Àbí gẹ́gẹ́ bí wọ́n ti wí.
Ó ti wí tó ṣe pé ẹ̀rù tí ń bà wọ́n ni pé ẹ̀rù èpè wọn.
Ẹ̀rù èpè ànábì yẹn ló ń bà wọ́n.
Ẹ̀rù èpè wọn ní ń bà wọ́n. Bọ́ọ̀bà wa mọ́mọ́ lọ́ọ̀dọ̀ àfà sọ àfà tó ní ìwà dáadáa, àyíbà tá ń wá wàkàrà, àfà tí ẹ̀rù ń bẹ lára tó sì farabalẹ̀.
Ẹ̀rù ń bẹ lára ẹ̀.
Kìí sì sáfẹ́ hàn náà.
Kìí sì sáfẹ́ hàn náà, kìí sáfẹ́ jàǹdùkú.
Irú àfa àwọn ló mọ ọmọ rẹ lọ torí àwọn tí ọmọ produce kalẹ̀, torí wọ́n mọ̀ báyé jẹ́. Ẹ̀kejì, gbogbo ìyá tá a sọ̀rọ̀ wọn lónìí, gbogbo bàbá tá a sọ̀rọ̀ lónìí, ẹ máa mójútó àwọn ọmọ yín, ẹ má jẹ́ ọmọ ọ̀gá jù yín lọ. Ẹ̀yin lẹ́ni sọ̀rọ̀ lérí ẹ̀.
Ẹ sọ àmọ́ ń gbẹ́nu.
Orí ọmọ rẹ má jẹ́ ọ̀gá jù ọ lọ. Kódà bọ́ bá wí tí o bá fẹ́ gbà bí Ọlọ́run ṣàánú mi jó orin ọ̀nà tó dáa. Tọ́mọ rẹ bá ti ń wí tí ò dáa, tí n bá ti ń sọ tí ò dáa, ah, má balẹ̀ wa jẹ́, wọn náà má bara rẹ jẹ́, kọ́ ọba àfi ló kọ́kọ́ bá níta rí.
Bẹ́ẹ̀ni, kò ní
Bàbá tọ̀hún tó lọ, àwọn kan sá ti lọ.
Wọ́n ti lọ.
Wọn ò sọ̀rọ̀ eléyìí.
Wọ́n sọ̀rọ̀ eléyìí.
Àwọn bàbá tọ̀hún ti lọ, wọn ò sọ̀rọ̀ eléyìí. Ọlọ́run gun òwì báyìí, wọ́n bá tara rẹ jẹ́.
Wọ́n pe ìmáàmù àná sọ ìtàn sọ yìí. Àfa àràájì lọ́kọ́ ṣe wá sí ìkọ̀sọ́ gbogbo
tó wí yìí. Nǹkan kan sẹ́dẹ̀ ni wọ́n bá wí báwọn fún wọn fẹ́ràn ẹ̀ ni. Àwọn bá ti di pé ẹ̀fọ́ ilẹ̀ kì í gbọ́ ná, ẹjọ́ máa bá wọn fẹ́ kó wó nù.
La ilaha illallah. Ọlọ́run gbogbo àfa tí ń sọ̀rọ̀ lónìí, abayín bẹ Ọlọ́run àtàwa náà.
Àtàwa náà.
Èyí tí ó gbé aṣubú nú ọ̀rọ̀ mọ́jọ tẹnu wájà.
Mọ̀jà mẹ́nu débẹ̀ Olúwa wa.
Mọ̀já mẹ́nu débẹ̀ Olúwa wa. Mọ̀já mẹ́nu
débẹ̀ Olúwa wa.
Ọlọ́run bá kẹ́ àwọn alájà àgbà.
Àmín.
Àwọn bàbá fẹ́ sọ̀rọ̀, wọn àti àsàlátù mẹ́ta síwájú fani Muhammad.
Sallallahu alayhi wa
sallam.
Kì í ṣe pé wọn mọ tí wọ́n wí. Wọn bá sàṣàlátù tán, wọ́n tún wá dúpẹ́ fọlọ́run. Wọ́n wá bí Ọlọ́run. Ọlọ́run dákun, alhamdulillahi alladhi hadana Ẹ ti járí.
li hadha. Wa ma kunna linahtadiya.
Bàbá náà dákun, ẹni ọba tọ́sọ́nà ní sí nínú ẹjọ́ náà mọ̀.
Ẹni tí Ọlọ́run bá tọ́sọ́nà òun ní mọ̀nà.
Bàbá ní mọ́sà máa sàmànà wa lérí ní tá a fẹ́ wí yìí.
Wọ́n sì mọ tí wọ́n fẹ́ sọ.
Allahu akbar.
Wọ́n bá wá kí àyà kan, wọ́n wá jọ́ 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 ọ̀dẹ̀ tí ọba dá kan mọ̀ ní àyà kan náà wọ́n kí.
Àyà kan náà wọ́n tẹnu mọ́.
La khayra fi qira'atin bila tadabburi. Kò sóore ń bi kí téèyàn kàn ké lọ́tọ̀ ọmọ jírí ẹ̀ wo. Àwọn bàbá tó fọ́ lẹ́rọ báyìí, wọ́n ní Allahu akbar, ẹ̀wọ̀n tó lọ́wọ́ bá sọ ń bẹ̀. Bàbá ní ẹja ṣàdúrà láàrin ibi tá a dé yìí, Olúwa dákun má ká ojú àánú rẹ kúrò lára wa. Ẹni tójú àánú Ọlọ́run bá ti kúrò lára rẹ̀, yóò máa lọ gbọ̀n ní bíbí bí mọ́tò tí bírèkì rẹ̀ já.
La ilaha illallah.
Mọ̀jẹ̀ bírèkì wọ́n já o.
Àmín.
Àmín.
Mọ́tò tó bá já bírèkì ń lọ rí nu.
Kai.
Àwa parẹ́, dákun Ọlọ́run, gbogbo etí ń gbọ́ àtàwọn mọ̀jẹ̀ á parẹ́.
Má jẹ́ àparí Ọlọ́run dákun abẹ́ ọ ni.
Ẹ̀kejì, kò sí discipline mọ́ láyé. Ìmọ̀ ká máa check ara wa. Èyàn gbọ́dọ̀ check ìlú, ẹ gbọ́dọ̀ wọnú ilé wò, ẹ gbọ́dọ̀ wo àdúgbò wò. Ẹ̀yin kan lọ́lọ́run fi sàwájú, ẹ̀yin ọmọ wa sọ tí èébú òfin ní dára yín. Inú ilé, bàbá inú ilé mọ́gàjí gbọ́dọ̀ wà vigilant.
Bẹ́ẹ̀ni.
Yọmọ gbogbo ẹ̀ káàkiri.
Tí èébú òfin ní bá wọn.
Ìwọ gbọ́dọ̀ tètè sùn, àwọn ilé ni ó sùn náà kí wo tó sùn. Kí ló dé àbáyé kí ni ìwọ kálukú ni ẹsẹ̀ tí ilẹ̀kùn yìí, ṣe ti pa náà bí?
Ẹnu ló ń kọ́?
Ẹ ti tán náà bẹ̀. Àmọ́ bàbá tó yẹ pé bàbá inú ilé ni ìwọ náà lọ́ọ́ kọ́ lọ́ọ́ sùn.
Làá bá sí géètì ilẹ̀.
Gbogbo yìí lẹ́ẹ̀ máa fi èsì torí.
Àwọn ọ̀rẹ́ mi bá dé.
Torí nísìn àwọn làálàá ṣe gbogbo nǹkan yóò wá báǹsì lérí bàbá. A jẹ́ pé gbogbo òlu, gbogbo inú ilé, gbogbo àdúgbò, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ lérí ibẹ̀, ẹ kíyèsí gbogbo tí bá mẹ́ ń bẹ̀ kí ọmọ dípé nǹkan bá wa wó, kéèbú ọmọ máa wá wọlé láti ta.
Wọ́n máa pé wọ́n á láwọn àgbàlagbà, wọ́n á láwọn àgbàlagbà ní.
Sẹ́yìn pé ọ̀kan tó máa ṣẹlẹ̀, bọ́mọ kan bá ṣe kinní kan tí ò bá dáa, wọ́n yé tètè bú ọmọ wọn. Wọ́n ní kò ní dáa fáwọn ilé wọn. Ṣe pé Ìlọrin máa sábà máa wí rẹ̀.
Wọ́n ní wọn ọ̀tọ̀ ń tọ́ da sáré.
Báyà wọ́n sì tọ́ àmójútó mùtábà ni ò sí.
Àmójútó ni ò sí.
Ẹ mójútó ní.
Follow up.
Àwọn ọmọ wa dọwọ́ rẹ Ọlọ́run.
Ọmọ lọ́wọ́ kálukú ọsọmọ sí iléèwé, gbogbo iléèwé tó bá sọmọ sí ọmọ lọ wó ń da kọ̀ọ̀kan. Wàá lọ lásìkò tí ò ní respect, kò ní ìrànkan pọ̀ ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Lágbájá wọn fẹ́ rí.
Àjò kọ́ wọn bá yàyàkuyà náà ni o.
Ẹ bá gbọ́ programu kẹjọ ní ìdí ọ̀pẹ́, wọ́n sì ń ṣe táwọn ayẹyẹ táwọn ọmọ wọn jáde wọn. Àsọmọ ọ̀kàwé. Àṣekànbẹ́ ń lèwe ni. Ó kọ rè ó sí ọ̀dọ̀ àwọn tí
Ẹ̀rí nígbà tí ọ̀sán mójútó.
Àwọn pé látẹ̀ẹ̀kan ọmọ tá a torí ẹ̀ wá tá a kó wá tá a kó kí a rí wọn ni àkóso kọ rẹ̀ nínú àwọn tó jáde. Ó sì gba lé gbogbo nǹkan lọ́gbà. Ẹ lọ mójútó nù léèwé wọn, àwọn tí wọ́n tún fẹ́ra wọn lẹ́yìn ṣe pé wọ́n so yìgì.
Wọ́n sì ń bára wọn gbé fún bí oṣù bíi 8, 9, 10.
Àdánwò ni.
Múndíá gbé pẹ̀lú ọkùnrin.
Àwọn tí wàá mọ̀ pé wọ́n àti ìyàwó rẹ̀ nu.
Ìyàwó ẹ̀ nìyẹn, ìyàwó ẹ̀ nìyẹn.
Bàbá ọmọ, ìyá ọmọ.
Afẹ́ wàsílámù.
Ọmọ tí àwọn máa bí ẹ̀kúnlé wọn máa bí sí.
Afẹ́ wàsílámù yín sì ń lọ ra ata, yín sì ń lọ ra epo.
Kí ta lọ rà
yín sì ń lọ ọ̀gbìn lọ́mọ tí ń kàwé lọ́wọ́.
Àwọn ni ebi gbọ́dọ̀ pa ẹ̀ mọ́, yọ bá wọn wí.
Ebi gbọ́dọ̀ pa. Tó bá ti dé láti election fún yín wúrọ̀ ní tí mo fi yín fúnra yín.
Ọba bá dẹ̀kun wa tó lùlùkulù.
Gbogbo ètí aga.
Kò sì ní rí wílé. Dákun ṣàánú wa lórí àwọn ọmọ wa, ṣàánú àwa náà tó ẹ dé lẹ́nu.
Afẹ́ wàsílámù. Bàbá wa Fiolú tí wọ́n jẹ́ olórí oko fún Diamond FM, dákun Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣiṣẹ́.
Àmín.
Ọlọ́run bá wa pẹ̀lú bàbá Fiolú.
Àmín.
Ọlọ́run jọjá àwọn ọmọ ta dáadáa.
Àmín.
Bàbá yẹn ń ṣàánú gan-an lásìkò tá a wà yìí. Ẹnìkan sọ lẹ́gbẹ̀ẹ́ mi kò mọ̀ pé ẹni tí mo mọ̀ ni wọ́n. Ó ní a ó ní bóògùn tí wọ́n tó. Ó nígbà tá a dọ́dọ̀ bàbá Fiolú, wọ́n tún bá wa dínkù. Nígbà wọ́n rí i pé ọsibítù ni a mú lọ tá à ń sunkún.
Ẹ sẹ́yìn wájú kò yí kálukú ẹni ó bá lágbá àfọkó ṣe dáadáa, ṣe dáadáa lọ́kàn báyìí.
Ọlọ́run bá wa pẹ̀lú bàbá Fiolú.
Dáadáa lọ́kàn báyìí.
Ọlọ́run bá wa dúró ti bàbá Fiolú àti gbogbo ẹni tí ń ṣàánú láyé. Ìjà dọ́là tó pé o.
Àmín.
Àforíjìn lọ́pọ̀ lọ́pọ̀ o.
Àmín.
Ìkẹyà dọ́là tó pé wá, àforíjìn lọ́pọ̀ lọ́pọ̀. Kọlọ́bá Abdulrahim o, oníwàsí àgbáyé àfáàmì dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n. Ọlọ́run bá kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Kọlọ́bá Abdulrahim oníwàsí àgbáyé àfáwádà.
Salatu rabbi wa salamuhu.
Wa salamuhu.
Olúwa, salatu rabbi wa salamuhu.
Wa salamuhu.
Ala abina Alájí àgbà.
Olúwa salatu rabbi
Ọlọ́run bá kẹ́ àbáwọ̀ Alájí àgbà. Àwọn tó bí wọn Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn ọmọ wọn tó ti lọ Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn ọ̀rẹ́ wọn Ọlọ́run bá kẹ́ wọn. Àwọn àyò wọn Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Ẹ wà Islam. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Mọ̀lẹ́ni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké.
Ìrọ́kọ́.
Kéwu Ṣètánì ní kò ní tó mà mí. Ẹni kéwu tí ó bá tẹ̀lé ń tọ́ bá ké. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our